Akọ́mọléwé o.
Ẹ káàbọ̀ sí abala kọ́mọ lówe. Lábala kọ́mọ lówe, a máa máa mú òwe wá lọ́lọ́kan òjọ̀kan. Ó yẹ kẹ́ ẹ ti mọ̀. Eégún jọ bí ọmọlàjà lórúkọ tèmi. Àpótí ọ̀rọ̀ tí ń bẹ nú ọ̀rọ̀ tó fi ń pè é lọ́rọ̀. Kí wàá lòwe wa tòní? O ò ṣági lọ́gbẹ́, o ò tògùrọ̀ lọ́fà, o wá dédìí ọ̀pẹ, o gbẹ́nu sókè, ṣọ́fẹ̀ẹ́ ló roni. Ẹgbọ́n lẹ́ẹ̀kan sí: o ò ṣági lọ́gbẹ́, o ò tògùrọ̀ lọ́fà, o dédìí ọ̀pẹ, o gbẹ́nu sókè, ṣọ́fẹ̀ẹ́ ló roni. Ìyẹn ni wípé kò sí ohunkóhun téèyàn bá ṣe láyé, èèyàn máa ń jèrè ńbẹ̀. Wá gbọ́ dáadáa o, bó o bá ti ṣe nǹkan, kò lè sí nǹkan tó máa ṣẹlẹ̀. Tó o bá ti gbìyànjú àti gbégbèsè kan, nǹkan kan ò lè jáde ńbẹ̀. Ìyẹn ni wípé tó o bá ti ní nǹkan tó ń ṣe, o ò lè jèrè nǹkan nínú ńbẹ̀. Ìyẹn ni wípé o ò ṣági lọ́gbẹ́, o ò tògùrọ̀ lọ́fà, o wá dédìí ọ̀pẹ, ó gbẹ́nu sókè, ọ̀fẹ́ kọ́ ló rò. Òun ní ìbá fi máa ń sọ wípé ẹni bá ṣiṣẹ́ ló gbọ́dọ̀ jẹ. Ìwọ tó o bá ti wá ní nǹkan tó ń ṣe ń kọ́, ó yẹ kó o ti mọ̀ wípé irú èèyàn bẹ́ẹ̀ yẹn, jíjẹ ò tọ́ sí wọn. Má gbàgbé o, òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe. Bọ́rọ̀ bá sọnù ńkọ́, òwe làá fi wá. Àpótí ọ̀rọ̀ lórúkọ mi. Ó dàbọ̀ o.